Nítorí náà, a jẹ́ wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú wípé èèyàn di ẹni ìgbàlà, òun ni wípé èèyàn gbàgbọ́ nínú ìyìn rere Kristi. Torí pé ìyìn rere Kristi ni Pétérù wàásù fún wọn. Bí wọ́n ṣe gbàgbọ́, Ọlọ́run ti rí ìgbàgbọ́ wọn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé nínú Kristi kò sí ẹnikẹ́ni tàbí ìrankíran tí Ọlọ́run fẹ́ràn ju ẹlòmíràn lọ, nítorí pé nípa ìgbàgbọ́ kan náà ni gbogbo wa fi ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ nínú àyànfẹ́ ẹni tó yàn láti fi ìfẹ́ rẹ̀ hàn nípa rẹ̀. Òun là ń pè ní àyànfẹ́. Nítorí náà kò sí ojúsàájú mọ́ níwájú Ọlọ́run. Ọlọ́run kò sí orílẹ̀-èdè kan báyìí tó wà lágbàáyé yìí tọ́lọ́run fẹ́ ju orílẹ̀-èdè míì lọ. Ẹ já tiẹ̀ wo ìwé Róòmù orí 2, ẹ já wo ẹsẹ̀ 11, yẹn ní ẹsẹ̀ 11. Ó ní pé nítorí ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé nǹkan tí Pọ́ọ̀lù, nǹkan tí Pétérù náà sọ nílé Kọ̀nílíù nìyẹn. Ó ní pé ó ti wá yé mi báyìí pé Ọlọ́run ò ń ṣe ojúsàájú ènìyàn. Nítorí náà kò sí ojúsàájú ènìyàn lọ́dọ̀ Ọlọ́run rárá àti rárá. Ẹ já wo ìwé Éfésù orí 2, ìwé Éfésù orí 2, ká lọ wo ẹsẹ̀ 11. Ó ní pé nítorí náà ẹ rántí pé nígbà àtijọ́ rí ẹ̀yin tí ẹ jẹ́ kèfèrí nípa ti ara, tí àwọn tí à ń pè ní akọlà tí a fi ọwọ́ ṣe ń pè ní aláìkọlà. Ó ń sọ fún wọn, ó rán wọn létí nípa bí àwọn Ísírẹ́lì, ọ̀nà tí wọ́n fi máa ń wò wọ́n tẹ́lẹ̀. Wọ́n á pè wọ́n ní aláìkọlà, wọ́n á pè wọ́n ní kèfèrí, orúkọ tí wọ́n ń pè wọ́n nìyẹn. Ó ní díẹ̀ nìyẹn tó sọ pé nípa ti ara. Ó ní nípa ti ara. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé lé àkókò náà ẹ̀yin wà lé aláìní Kristi, ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn olóòótọ́ Ísírẹ́lì àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí ìní, láì ní ìrètí, láì ní Ọlọ́run alẹ́ ayé. Ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù, ẹ̀yin tí ó jìnnà réré nígbà àtijọ́ rí lé a ti mú súnmọ́ tòsí nípa ẹ̀jẹ̀ Kristi, nítorí òun ni àlàáfíà wa, ẹni tí ó ti ṣe méjèèjì lé ọ̀kan, tí ó sì wó ògiri ìkélé nì tí ń bẹ láàrin, ó sì ti fi òpin sí ọ̀tá nì nínú ara rẹ̀, àní sí òfin àṣẹ wọn nì tí ń bẹ nínú ìlànà, kí ó lè fi àwọn méjèèjì dá ẹni titun kan nínú ara rẹ̀, kí ó sì ṣe ìlàjà, àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan náà nípa àgbélébùú, ó sì ti pa ìṣọ̀tá náà kú láàrin rẹ̀. Ẹ wo gbogbo nǹkan tí Paul ń sọ ń bẹ̀ yẹn, ìdí ẹ̀ tó fi ń sọ màá sọ fún yín, ó ní pé nígbà yẹn àwọn onígbàgbọ́ wà tí wọ́n jẹ́ Júù, àwọn onígbàgbọ́ wà tí wọ́n ń ṣe Júù. Ó wá ń sọ fún wọn wípé ó yẹ kí àlàáfíà wà láàrin wọn, nítorí pé nínú Kristi kò sí ìyàtọ̀ mọ́. Ó sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ aláìkọlà tí wọ́n ń sọ ọmọ Ísírẹ́lì, ojú tí wọ́n fi ń wò wọ́n tẹ́lẹ̀ ni pé wọ́n jẹ́ àjèjì sí àǹfààní tó wà nínú májẹ̀mú ìlérí. Ó ní pé ṣùgbọ́n ní ìsìn, ó ní wípé ògiri ìyapa tó wà láàrin wọn èyí tó jẹ́ òfin, ó ní pé a ti wó palẹ̀ nínú Kristi. Ìyẹn ni wípé kò sí ẹnikẹ́ni tó yàtọ̀ mọ́, kò sí special nation, kò sí special country kankan mọ́ níwájú Ọlọ́run. Kò sí ìrankíran tó jẹ́ wípé tí wọ́n yàtọ̀ tó jẹ́ pé ojú tọ́lọ́run fi ń wò wọ́n. Kò sí ẹnikẹ́ni tó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán ju tẹnìkan lọ látàrí wípé nítorí pé inú ìran kan tàbí inú ẹ̀yà kan láti bí. Rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Nínú Kristi, ó sọ wípé gbogbo àwọn nǹkan yẹn ò já mọ́ nǹkan kan mọ́. Nínú Kristi, ìgbàgbọ́ nínú rẹ̀, òun ló fún gbogbo wa ní ẹ̀tọ́ àti àǹfààní kan náà níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká wá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 tá à ń ṣàlàyé báyìí. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, ẹ jẹ́ á padà síbẹ̀ ká lọ sí ẹsẹ̀ 36, ìyẹn ní ẹsẹ̀ 36. Ẹ jẹ́ ibẹ̀ la dé báyìí, ẹsẹ̀ 36. Á ka ẹsẹ̀ 36 sí ẹsẹ̀ 43. Ó ní pé ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ó wàásù àlàáfíà nípa Jésù Kristi, òun ni Olúwa ohun gbogbo. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ náà Tí a kéde rẹ̀ yíká gbogbo Jùdíà, tí a bẹ̀rẹ̀ sí láti Gálílì wá, lẹ́yìn baptísímù tí Jòhánù wàásù rẹ̀, àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ń kiri ṣe oore, tí ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Àwa sì lé ẹlẹ́rìí gbogbo ohun tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n pa tí wọ́n sì fi gbé kọ́ orí igi. Òun lé Ọlọ́run jíǹde ní ijọ́ kẹta, ó sì fi hàn gbangba, kì í ṣe fún gbogbo ènìyàn bí kò ṣe fún àwọn ẹlẹ́rìí tí a ti ọwọ́ Ọlọ́run yàn tẹ́lẹ̀, fún àwa tí a bá a jẹ tí a sì bá a mu lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ó sì pàṣẹ fún wa láti wàásù fún àwọn ènìyàn àti láti jẹ́rìí pé òun lí a ti ọwọ́ Ọlọ́run yàn ṣe onídàájọ́ ààyè àti òkú. Òun ni gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ lé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí Pétérù ń gbìyànjú láti sọ, ó ní pé ó ń gbìyànjú láti wàásù ìyìn rere fún àwọn ará ilé Kọ̀nílíò. Tí a bá ń wàásù ìyìn rere, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ ká ṣe àmẹ́nubà, a sì lè rí wọn nínú ìwàásù Pétérù níbẹ̀ yẹn. Tí a bá rántí nǹkan tí Pọ́ọ̀lù sọ nípa ìwàásù ìyìn rere nígbà tó ń kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì, ó sọ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí èèyàn bá ń wàásù ìyìn rere, èèyàn gbọ́dọ̀ mẹ́nubà, nítorí pé ó sọ àwọn nǹkan tó mẹ́nubà nígbà tó kọ́kọ́ wá sọ́dọ̀ wọn láti wàásù ìyìn rere fún wọn. Ó ní pé a gbọ́dọ̀ sọ nípa ikú Kristi, ikú Kristi. Ó sọ nípa ìsìnkú rẹ̀, ìsìnkú rẹ̀. Ó sì sọ nípa àjíǹde rẹ̀, àjíǹde rẹ̀. Nítorí náà, kí n tó ṣàlàyé nǹkan tí Pétérù sọ nínú ìwàásù rẹ̀ yìí, ẹ jẹ́ á lọ sínú ìwé Kọ́ríńtì yẹn, Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15. Tá bá wò láti ẹsẹ̀ kìíní, ó ní pé ǹjẹ́ ará, èmi ń sọ ìyìnrere náà di mímọ̀ fún yín, tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró. Ó ní pé òun ń sọ kí ni? Òun ń sọ ìhìn rere, ìhìn rere. Ó ní òun sọ ìhìn rere di mímọ̀ fún wọn. Nítorí náà, tí èèyàn bá fẹ́ mọ̀ nípa ìhìn rere, nǹkan tí Paul ń sọ yìí ó ṣe pàtàkì, torí pé ó ń sọ ìhìn rere di mímọ̀ fún wọn. Kí ni ìmọ̀ ìhìn rere? Kí ló ń jẹ́ pé èèyàn mọ nǹkan tí wọ́n ń pè ní ìhìn rere Kristi? Ẹ jẹ́ wá sọ nǹkan tí ó sọ fún wọn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kejì. Ó ní nípasẹ̀ èyí tí a fi gbà yín là, ìyẹn ni pé nípasẹ̀ ìhìn rere la fi gbà wọ́n là pẹ̀lú. Bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. A ó rí i pé ó ní pé èyí tó ń ti gbà yẹn ni pé èyí tó ń náà gbàgbọ́, ìhìnrere tó ń náà gbàgbọ́, ó sọ pé òun wàásù rẹ̀ fún wọn. Kí ni ìhìnrere yẹn? Ó ní pé bí Kristi ti kú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Nítorí náà ikú Kristi wà lára ìhìnrere yẹn. Ẹ jẹ́ á wo nǹkan tó tún sọ pé ó wà nínú ìhìnrere yẹn. Ó ní bí Kristi ti kú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sìnkú rẹ̀, yẹn ni pé ìsìnkú rẹ̀, ìsìnkú Jésù, yẹn ni pé wọ́n sin, àti pé ó jíǹde ní ìjọ́ kẹta, ó jíǹde. Nítorí náà àwọn nǹkan yìí ní àwọn èròjà tí ó wà nínú ìkéde ìyìnrere. Ìgbà míì wà tó jẹ́ pé a máa ń sọ pé Jésù kú, ó jíǹde, òótọ́ sì ni, ṣùgbọ́n tó jẹ́ pé a kì í sọ̀rọ̀ nípa ìsìnkú rẹ̀. Kí ni díẹ̀ tó fi sọ̀rọ̀ nípa ìsìnkú? Nítorí pé nǹkan tó fẹ́ẹ́ ṣàjèjì ni wípé tá bá sọ pé ó kú ó jíǹde, ìyẹn ti tó, kí wá lóde tó fi sọ pé a sìnkú rẹ̀? Ìdí ẹ̀ ni wípé láti ìgbà yẹn ló ti jẹ́ pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti bẹ̀rẹ̀ sí í jà ràìnràìn nílẹ̀, pàápàá jùlọ nítorí àwọn tí ò gbàgbọ́, tó jẹ́ pé wọ́n sì ń ṣe akitiyan láti mú iyèméjì, láti mú àwọn èèyàn náà sí iyèméjì lórí wípé Jésù Kristi kú ó jíǹde. Ìyẹn pé láti bà ọkàn àwọn èèyàn jẹ́ nípa ìhìnrere Kristi. Ara arọ́ tí wọ́n máa ń pa òní wípé Jésù Kristi wípé lórí igi àgbélébù, wípé lóòótọ́ wọ́n kàn má àgbélébù, ṣùgbọ́n pé kò kú, wípé nígbà tó yá ni wọ́n ràn lọ́wọ́ láti sọ̀kalẹ̀ kúrò lórí igi àgbélébù yẹn, ló bá tiẹ̀ lọ. Lẹ́yìn ìgbà yẹn làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá rí i.
Nítorí náà ló fi jẹ́ pé Paul ti bẹ̀rẹ̀ sí fi sínú ìwàásù wípé kò ń ṣe pókú nìkan, wípé a sìnkú rẹ̀, wípé ẹni tí ò bá kú wọn ò kì í sin, wípé ó kú ní tòótọ́ a sì sin. Nítorí pé tí a bá lè sọ wípé lóòótọ́ ló kú tí wọ́n sì sin, a jẹ́ wípé àjíǹde rẹ̀ náà wọ́n ó sọ wípé bóyá ayédèrú ni. Nítorí pé ẹni tí ò bá kú wọn ò lè máa sọ nípa àjíǹde rẹ̀. Nítorí náà wípé ó kú a sìnkú rẹ̀, Paul ń fi ń yí àwọn èèyàn ni wípé lóòótọ́ ni Jésù ló kú lóòótọ́ bí èèyàn ṣe máa ń kú. Ó wá sọ pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ìyẹn ni pé tí wọ́n bá yẹ ìwé mímọ́ wò, wọ́n lè rí àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ti ní lọ́kàn tó jẹ́ pé a ti fi sínú àkọsílẹ̀ àwọn ìwé òfin àti àwọn wòlíì tí ó jẹ́ pé wọ́n lè rí àwọn nǹkan yìí níbẹ̀. Ẹ jẹ́ á wá padà sí ibi tá a ti ń bọ̀, ìyẹn ní ìwé Ìṣe àwọn Àpòsólì orí kẹwàá. Ká lọ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí Pétérù wá mẹ́nubà nínú ìwàásù rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpòsólì orí kẹwàá tá a kà ní láti ẹsẹ̀ 36. Tá a bá ka ẹsẹ̀ 35 àti ẹsẹ̀ 36, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 35 àti ẹsẹ̀ 36. Ó ní pé ṣùgbọ́n ní gbogbo orílẹ̀-èdè ẹni tí ó bá bẹ̀rù rẹ̀ tí ó sì ń ṣiṣẹ́ òdodo ẹni ìtẹ́wọ́gbà ni lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí Olúwa rán sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ó wàásù àlàáfíà nípa Jésù Kristi, ó ní Olúwa ohun gbogbo. Nítorí náà nǹkan tí Pétérù tó mẹ́nubà nínú ibi tá a kà yẹn ó ní wípé ó fi hàn wípé lóòótọ́ ni Jésù Kristi wá sáyé, nítorí pé ó sọ wípé Ọlọ́run rán sí àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà ó sọ wípé lóòótọ́ ni Jésù wá sáyé. Nǹkan mìíràn tá a tún lè rí nínú ìwàásù Pétérù ní ilé Kọ̀nílíù ó ní wípé ó sọ wípé Jésù ni Ọlọ́run yàn. Ẹ̀pá ti sọ̀rọ̀ nípa àyẹn nígbà tá a bẹ̀rẹ̀ Ìṣe àwọn Àpòsólì orí kẹwàá yìí. A sọ wípé Pétérù sọ wípé Ọlọ́run yàn Jésù. Ẹ já wo ẹsẹ̀ 38, ẹsẹ̀ 38. Ó ní pé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣoore tí ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó sọ pé Ọlọ́run da ẹ̀mí mímọ́ àti agbára lé lórí, ìyẹn ni pé Ọlọ́run yàn án, nítorí pé àmì òróró ló ń sọ yẹn pé Ọlọ́run yàn Jésù Kristi. Nǹkan mìíràn tó ń ta tó ń rí tó jẹyọ nínú ìwàásù rẹ̀ ó ní wípé ìdájọ́ gbogbo ènìyàn yóò ní í ṣe pẹ̀lú ìhà tí a bá kọ sí ìhìnrere Kristi. Ìyẹn ṣe pàtàkì. Ìyẹn ni wípé nǹkan tí yóò jẹ́ ìdájọ́ tọ́lọ́run ó fi ṣèdájọ́ gbogbo ènìyàn ó ní wípé ìhà wo la kọ sí ìhìnrere Kristi nígbà tá a gbọ́. Àní ní àwáwí wípé ṣé àwọn orílẹ̀-èdè táwa ti wá, àwọn fake pastor ló pọ̀ jù ń bẹ̀ jàre. Rárá o. Nígbà tá a gbọ́, torí pé ṣe rí gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá gbọ́ ìhìnrere Kristi tòótọ́, wọ́n mọ̀. Nítorí pé wọ́n mọ̀ wípé àwọn tí wọ́n ń sọ yẹn mọ̀ pé ayédèrú ni wọ́n. Ṣùgbọ́n nǹkan tí Sàtánì máa ń ṣe ni wípé á jẹ́ kí gbogbo èèyàn wá dàbí ayédèrú wájú wọn, débi wípé àwọn ìrírí burúkú tí wọ́n ti ní pẹ̀lú àwọn tó jẹ́ ayédèrú oníwàásù, olùṣọ́ àgùntàn, wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á wá máa fi sọ̀rọ̀ nípa gbogbo nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Iṣẹ́ èṣù, iṣẹ́ Sàtánì ni. Nítorí náà ìhà tá a bá kọ sí ìhìnrere Kristi nígbà tá a bá gbọ́, òun ni Ọlọ́run ó fi ṣèdájọ́ wa. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 42, ẹsẹ̀ 42, ó jẹ́ ká mọ̀ yẹn. Ó ní pé ó ti pàṣẹ fún wa láti wàásù fún àwọn ènìyàn àti láti jẹ́rìí pé òun lè àti ọwọ́ Ọlọ́run yàn láti ṣe onídàájọ́ ààyè àti òkú. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ lé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ó ní ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó ní pé yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ta ni ò lẹ́ṣẹ̀? Kò sẹ́ni tí ò lẹ́ṣẹ̀. Nítorí náà nǹkan tí Ọlọ́run ń ṣe ni pé nípa ìgbàgbọ́ nínú Kristi, tá a bá gba ìhìnrere Kristi gbọ́, yóò mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Yẹn ni pé yóò mú ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ tó tọ́ sí wa tí a bá jẹ, ìyà tí a bá jẹ, yóò mú kúrò níwọ̀n ìgbà tá a bá gbàgbọ́ nípasẹ̀ Kristi. Nǹkan tọ́lọ́run ń ṣe nìyẹn. Hallelujah. Àìjẹ́ àtẹ̀síwájú. A sọ pé kì í ṣe ìhùwàsí ni Pétérù wàásù nígbà tó débẹ̀, bí kò ṣe ìgbàgbọ́ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ má gbàgbé wípé àwọn tí Pétérù ń wàásù fún, Kọ̀nílíù wà ń bẹ̀. Ẹni tí Bíbélì ti ṣàlàyé gbé pé ẹni tó ń ṣiṣẹ́ rere, tó jẹ́ bí olóòótọ́, tó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, tó sì ń ṣe ìtọrẹ àánú ni. Nítorí pé lónìí tá a bá ń wàásù ìrere Kristi báyìí, ẹlòmíà sọ pé nǹkan tó ṣe pàtàkì sẹ́yìn gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ fi yẹn lẹ̀. Nǹkan tó ṣe pàtàkì ni pé ká ti tọ́jú àwọn ènìyàn yòókù, ká ṣètọrẹ àánú, ká tọ́jú àwọn aláìní. Lóòótọ́ yẹn ṣe pàtàkì. Jésù Kristi tí ẹ gbà wá níyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti ṣe bẹ́ẹ̀. Ó wà ní wàásù rẹ̀ tá bá wo inú ìwé Mátíù orí 6. Ṣùgbọ́n ìyẹn ò tó. Tó bá jẹ́ pé ìyẹn tó ni, nígbà tí Pétérù dé ilé Kọ̀nílíù, kí ni nǹkan tí Pétérù sọ? Pétérù sọ wípé, ah, Kọ̀nílíù, ah, èmi ò mọ nǹkan tẹ́mi ìbá tún sọ fún ọ mọ́, nítorí pé gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, gbogbo yẹn náà ló ti ń ṣe yìí. Ká máa ṣètọrẹ àánú, ká máa gbàdúrà, ká jẹ́ olóòótọ́, gbogbo yẹn ló ti ń ṣe. Kí wá Ọlọ́run tó rán mi sí ọ láti wá sọ fún ẹ? Rárá, ó mọ nǹkan tí ìhìnrere jẹ́. Ó mọ̀ pé Kọ̀nílíù ò tí ì gbọ́ ìhìnrere Kristi, kò sì gbàgbọ́. Nítorí náà ó sọ fún un wípé, ó fi hàn wípé kò ń ṣe ìhùwàsí ni ó mú ìdáláre wá, ṣùgbọ́n ìgbàgbọ́. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ní ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ǹjẹ́ a fẹ́ kí Ọlọ́run mú ẹ̀ṣẹ̀ wa kúrò? Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò mú ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà, yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Ìyẹn ni pé ìdáríjìn èyí tó mú ìdájọ́ ẹ̀ṣẹ̀ kúrò, tó mú ìyà ẹ̀ṣẹ̀ kúrò, òun ni nǹkan tí Pétérù ń sọ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 44 báyìí. Ẹsẹ̀ 44, ó ní bí Pétérù sì ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lé ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Ẹnu sì ya àwọn onígbàgbọ́ ti ìkọlà, iye àwọn tí ó bá Pétérù wá, nítorí tí a tú ẹ̀bùn ẹ̀mí mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú. Nítorí wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì yin Ọlọ́run lógo. Nígbà náà ni Pétérù dáhùn wípé ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí tí wọ́n gba ẹ̀mí mímọ́ bí àwa. Ó sì pàṣẹ kí a baptisi wọn lé orúkọ Jésù Kristi. Nígbà náà ni wọ́n bẹ̀ ẹ́ kí ó dúró ní ijọ́ mélòó kan. Sàrí ń bẹ̀ yẹn wípé bí ó ṣe ń wàásù lọ́wọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀mí mímọ́ bà lé wọn. Ẹ já sọ̀rọ̀ nípa yẹn díẹ̀. A sọ pé bí ẹ̀mí mímọ́ ṣe bà lé wọn, ó fi hàn kedere wípé wọ́n ti di ẹni ìgbàlà lóòótọ́ nígbà tí Pétérù ń wàásù. Lóòótọ́ lóòótọ́, Pétérù ò sọ wípé, Pétérù ò parí ìwàásù ẹ̀ gan tí ẹ̀mí mímọ́ fi bà lé wọn. Jésù sì ti sọ wípé àwọn tí òun bá ṣe onígbàgbọ́ ò lè gba ẹ̀mí mímọ́. Nítorí náà nígbà tí wọ́n ń wàásù, tí Pétérù ń wàásù lọ́wọ́, wọ́n ti gbàgbọ́. Pétérù ò sì mọ̀ pé wọ́n ti gbàgbọ́. Ọlọ́run wá ṣáájú Pétérù lọ láti rí wípé wá fún wọn ní ẹ̀mí mímọ́, láti lè fi hàn Pétérù wípé bó o ṣe ń wàásù ó ti tó, wọ́n ti gbàgbọ́. Torí ẹ jẹ́ á wo ìwé Jòhánù ká tó padà síbẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 14 yẹn ni orí 14. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n, nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ó ní wípé ẹni tí aráyé kò lè gbà nítorí pé wọn ò rí, wọn ò sì mọ̀ ọ́n. Wọn ò rí, wọn ò mọ̀, nítorí náà wọn ò lè gbà á. Nítorí náà ẹnikẹ́ni tó bá gbà á jẹ́ pé kò sí lára àwọn tí àwọn aráyé tí Jésù ń sọ nìyẹn, ẹni yẹn ti di onígbàgbọ́ nìyẹn. Nítorí náà bí àwọn ará ilé Kọ̀nílíù bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́, ó fi hàn wípé wọ́n ṣe kí ni o, wọ́n ti di onígbàgbọ́. A sọ wípé àbí ẹ̀mí mímọ́ ṣe bà lé wọ́n fi hàn kedere wípé wọ́n ti di ẹni ìgbàlà lóòótọ́. Wọn kò tí ì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tàbí ṣe baptísímù àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a fún tá àwọn nǹkan tá a fi máa ń fi hàn wípé èèyàn, àwọn àmì ìdánimọ̀ wípé èèyàn jẹ́ onígbàgbọ́ nípa ti ara, tá a máa ń sọ wípé ó yá o, nawọ́ ẹ̀ sókè, yín mi ò lè fẹ́ gba Kristi lólúwa àti olùgbàlà yín. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní ilé Kọ̀nílíù lọ́jọ́ yẹn. Mi ò sọ wípé nǹkan tí ò tọ́ ni láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń sọ nípa ìtàn nǹkan tó ṣẹlẹ̀ nílé Kọ̀nílíù wípé kò tiẹ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ ibi tí wọ́n ti ń wàásù lọ́wọ́ ní ìgbàgbọ́. Nítorí náà a jẹ́ wípé nǹkan tó ṣe pàtàkì jù Nínú wípé èèyàn di ẹni ìgbàlà, òun ni wípé èèyàn gbàgbọ́ nínú ìhìnrere Kristi. Torí pé ìhìnrere Kristi ni Pétérù wàásù fún wọn. Bí wọ́n ṣe gbàgbọ́, Ọlọ́run ti rí ìgbàgbọ́ wọn. Nípa bẹ́ẹ̀, ó fún wọn ní àmì wípé lóòótọ́ àwọn yìí wọ́n ti di onígbàgbọ́. Àmì yẹn sì lélẹ́yìí, àmì tó jẹ́ wípé àwọn àpọ́sítélì tó ń wàásù fún wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ ní nípa wípé ó fún wọn ní ẹ̀mí mímọ́. Wọ́n sì mọ̀ wípé èèyàn ò ń dédé gba ẹ̀mí mímọ́ tí ò bá sí lára wọn. Nítorí náà, àmì wípé wọ́n ti di ọ̀kan náà níwájú Ọlọ́run òun ni wípé wọ́n gba ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, orí 11, a sì máa lọ síbẹ̀ nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Ṣùgbọ́n nígbà tí Pétérù tó dé iwájú àwọn àpọ́sítélì yòókù tí wọ́n pè lẹ́jọ́ wípé báwo ló ṣe lè lọ wàásù fún àwọn aláìkọlà, ara nǹkan tó sọ fún wọn tó jẹ́ kí wọ́n ó sinmi ariwo òun ni wípé Ọlọ́run ti fi hàn pòun ti tẹ́wọ́ gbà wọ́n, nítorí pé ẹ̀mí kan náà tó fún wa ó ti fún wọn. Ìyẹn ni pé kò sọ̀rọ̀ mọ́. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17. Ó ní pé ǹjẹ́ bí Ọlọ́run sì ti fi irú ẹ̀bùn kan náà fún wọn tí ó fún wa pẹ̀lú nígbà tí a gba Jésù Kristi Olúwa gbọ́, ta ni èmi tí èmi ó fi de Ọlọ́run lé ọ̀nà? Ó ní pé ńgbà táwọn náà gba Jésù Olúwa gbọ́, kí ló sọ pé Ọlọ́run fún àwọn? Ó fún wọn ní ẹ̀mí kan náà. Ìyẹn ni pé nínú ẹ̀mí níwájú Ọlọ́run, àǹkó tí wọ́n pè yàn dá àǹkó nígbà tí yàn bá dáṣọ ẹbí, nínú ẹ̀mí níwájú Ọlọ́run ó ní ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yẹn ni àmì ìdánimọ̀. Bíbélì pè ní òun ni a fi ṣe èdìdì wa. Kí ni nǹkan tí wọ́n ń pè ní èdìdì? Èdìdì ni àmì ìdánimọ̀. Tá bá wo inú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13, ó jẹ́ ká mọ̀ yẹn. Ẹ yá wo Éfésù orí 1 ẹsẹ̀ 13. Ó ní pé nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ nì, ìhìnrere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú á fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín. Ó ní nígbà tí ẹ̀yin ti gbàgbọ́, a rí i pé nínú ẹsẹ̀ yẹn náà ìgbàgbọ́ ló ṣáájú tí a fi fún wọn ní ẹ̀mí mímọ́ láti fi ṣe àmì èdìdí, àmì ìdánimọ̀. Tẹ̀yìn pé ní ìsìn téèyàn bá wá láti ìlú kan, àwọn ìlú kan wà tó kẹ́ máa ń kọ ìlà kan tó yẹ pé tí wọ́n bá kọ ìlà yẹn, yóò rí pé ẹni báyìí inú ìlú báyìí báyìí ló ti wá, à ń torí pé àmì ìdánimọ̀ ní ìlà yẹn jẹ́ fún wọn. Nínú ẹ̀mí, àmì ìdánimọ̀ fún onígbàgbọ́ ó ní ẹ̀mí mímọ́. Ó sọ pé ẹni tó bá ti gbàgbọ́, Ọlọ́run ń fún un ní ẹ̀mí náà. A sọ pé ọ̀nà tí a fi ń mọ ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́, òun náà ni ó ṣẹ ní nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ti fún wọn ní ẹ̀mí mímọ́. Torí pé bá a ṣe ń sọ yìí, a sọ wípé Pétérù, nǹkan tó mú Pétérù tó fi dá lójú pé àwọn tá à ń sọ yìí o, ikú wọn ti gbàgbọ́ lóòótọ́, ó ní pé Ọlọ́run fún wọn ní ẹ̀mí mímọ́. Nítorí pé ó mọ̀ yìí pé Ọlọ́run òun fún ẹni tí ò bá tí ì gbàgbọ́ ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì ó ní wípé báwo ló ṣe mọ̀ wípé Ọlọ́run ti fún àwọn tá à ń sọ yìí lẹ́mìí mímọ́? Nítorí pé ẹ̀mí la pè, ẹ̀mí ò ṣe é fojú rí. Ìdí ẹ̀ ó ní wípé ó rí wípé wọ́n fi èdè tuntun sọ̀rọ̀. Wọ́n fi èdè tuntun sọ̀rọ̀. Ó ní pé ọ̀nà tó fi mọ̀ ó ní wípé wọ́n sọ èdè tuntun jáde. Ẹ jẹ́ á padà síbẹ̀, ìwé Ìṣe àwọn Àpọ́stólì. Ìṣe àwọn Àpọ́stólì yẹn kò ń ṣèmi ni mo dédé sọ, nǹkan tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 46, ẹsẹ̀ 46. Ó ní pé nítorí wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì yin Ọlọ́run lógo. Ó ní wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè. Nítorí náà bí wọ́n ṣe ń fọ onírúurú èdè yẹn, ó ní àmì wípé lóòótọ́ wọ́n ti gba ẹ̀mí mímọ́. Nítorí náà, torí kí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ ṣé ẹni tí ò bá fèdè fọ̀, tí ò fèdè tuntun sọ̀rọ̀, pé sẹ́ni yẹn ò lé ẹ̀mí mímọ́ ni? A sọ pé ẹni yẹn ò ní ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ibi tí wọ́n ti gba ẹ̀mí mímọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, wọ́n fi èdè tuntun sọ̀rọ̀. Wọ́n fèdè tuntun sọ̀rọ̀. Nǹkan tó fà á nìyẹn, nǹkan tí wọ́n rí nìyẹn tí wọ́n sọ pé àwọn wọ̀nyí wọ́n ti gba ẹ̀mí mímọ́. Gbogbo gbólóhùn tí Pétérù tún sọ, gbólóhùn tí Pétérù tún sọ nípa baptisimu, Pétérù wá parí ibẹ̀, ó parí ọ̀rọ̀ yẹn sí ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ baptisimu. Tá a bá wo ẹsẹ̀ tó tẹ̀lé yẹn, ẹsẹ̀ 47 àti 48, ó ní pé ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí tí wọ́n ti gba ẹ̀mí mímọ́ bí àwa. Ó sì pàṣẹ kí a baptisi wọn lé orúkọ Jésù Kristi. Nígbà náà ni wọ́n bẹ̀ẹ́ kí ó dúró ní ìjọ mélòó kan. A ó rí i pé Àwọn tá à ń sọ yìí pé wọ́n ti gba baptisi ẹ̀mí mímọ́, nǹkan tá à ń pè ní baptisi ẹ̀mí mímọ́, wípé wọn ò tí ì gba baptisi nípa omi, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ti kún wọn fún ẹ̀mí mímọ́. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run nílò omi láti kún wọn fún ẹ̀mí mímọ́. Pétérù ti mọ̀ wípé wọ́n ti gbàgbọ́, nítorí pé ó mọ̀ wípé aláìgbàgbọ́ ò ní gba ẹ̀mí mímọ́. Nítorí náà àwọn wo ni wọ́n ṣe baptisi nípa omi fún? Àwọn tó ti gbàgbọ́. Nítorí náà kò ń ṣe baptisi yẹn ló fún wọn ní ìgbàlà, kò ń sóun ló fún wọn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Baptisimu nípa omi ni o. Kí ni nǹkan tó fi hàn? Ó fi hàn wípé lóòótọ́ àwọn tá à ń sọ yìí wọ́n ti gbàgbọ́. Ilé yìí ló tún fi hàn wá nípa nǹkan tí wọ́n máa ń lo baptisimu nípa omi, baptisimu ìrìbọmi, nǹkan tí wọ́n máa ń lò fún ní ìbẹ̀rẹ̀ ìjọ. Ó ní láti lè fi hàn àwọn ènìyàn wípé ẹni báyìí o, ó ti fi ayé rẹ̀ fún Kristi. Báwa ṣe máa ń lo ọ̀rọ̀ yẹn wípé ó ti gbàgbọ́ nínú Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. A ó bẹ̀rẹ̀ sí ṣe àgbéyẹ̀wò ìwé ìṣe àwọn àpọ́stélì láti orí 11. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.